Ìlérí kó pẹ́. Ẹ wo ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì, ìrìn àjò 40 days, ó wá di 40 years. More than 40 years gan. 40 days, ìlérí 40 ọjọ́ ni Ọlọ́run ní fún wọn láti dé ilẹ̀ ìlérí, láti dé promise land wọn. Ṣùgbọ́n ẹ wò ó, wọ́n lò 40 years pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdààmú, ọ̀pọ̀lọpọ̀ wàhálà, nítorí pé wọ́n wọnú agbára tí a ń pè ní agbára ìdádúró, agbára dáyé ẹni dúró, agbára fi àkókò ẹni ṣòfò. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní oko ẹrú, ìbẹ́ sọ pé Fáráò mú wọn sìn ní àsìnpa. Yẹn ni pé a dá àyànmọ́ wọn dúró, a dá ìlérí dúró nínú ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ayé ni Ọlọ́run ti ṣèlérí fún pé at the age of 20 years yóò ti bẹ̀rẹ̀ sí jẹ́yàn, at the age of 25 years yóò ti bẹ̀rẹ̀ sí jẹ́yàn. Ṣùgbọ́n bí irú ayé bẹ́ẹ̀ bá wọ agbára tí a pè ní delay, ó lè wọ 50 years kó má ti rí nǹkan kan ṣe láyé. Bí irú ayé bẹ́ẹ̀ bá wọ agbára tí máa ń mú ayé ènìyàn lẹ̀, ó lè lọ 60 years tí ò ní rí nǹkan kan mú. Tó bá wá lè múra, tí iye rẹ̀ bá lè ṣí ní after 60 years yẹn, Ọlọ́run wá lè dá lóhùn kí ìlérí wá ṣẹ. Irú àwọn bẹ́ẹ̀ wá máa sọ pé wẹ́rẹ́ ní sí Olúwa. Age of 70, wọ́n bá ra kẹ̀kẹ́, wọ́n tún ní wẹ́rẹ́ ní sí Olúwa. Wọ́n bá kọ́ ilé, wọ́n bá jàjà kọ́ ilé, àwọn ilé kan wà tí àwọn ń kọ́ pé kásà kọ́lé lè sọ pé àfi tapólì di oríṣiríṣi àwọn aṣọ àjákù, àfi di window, àwọn tó máa sọ pé wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Nǹkan tó yẹ kó ti ṣe sẹ́yìn lé age of 20, 25. Rẹ́ nìkan sọ fún mi bóyá last week pé age of kínní kan, age of tí ò pẹ́, pé òun ti mọ tán pè lówó. Ok, bóyá age of 30, age of 30 kínní kan, ó ti kọ́lé, ó ti wà òkè, kò dẹ̀ tí ì máa rí, ó ti wà òkè, gbogbo everything téèyàn máa ń ní, ó ti ní. Débi pé gbà tó ń marry, every week báyìí yóò tún fún ìyàwó ẹ̀ lówó. Ó ní iye owó nígbà tó bá ra oúnjẹ lé tán, tó ra everything lé, tó ra gbogbo ẹ̀ lé tán, tó jẹ́ pé ìyàwó gan ò ní náwó kankan, a tún fún ní pocket money pé take this. Bẹ́ẹ̀ ni ayé kan sì wà tó jẹ́ pé ó ti bọ́ sínú agbára tá a pè ní delay. Irú ẹni bẹ́ẹ̀ lè máa ka ọjọ́ orí, a máa celebrate birthday. Mo plus this year 25, 30, 35, 40, láì sí àṣeyọrí kankan, láì sí ògo kankan, láì sí ohun àmúyẹ kan tí èèyàn lè múyẹ pé ah, bí mo ti ń ka ọjọ́ orí mi, àwọn àṣeyọrí báyìí báyìí báyìí. Irú agbára yẹn ni a fẹ́ bàjẹ́ lónìí. Gbogbo agbára delay, agbára tó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́, agbára tó ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ayé ènìyàn ni a fẹ́ bàjẹ́, tí màá dẹ̀ fẹ́ kí gbogbo múra. Yẹ́rì pa wà nú àwẹ̀, kò jẹ́ nǹkan kan. Ìyẹn ò sọ pé kò mọ́ gbàdúrà, ìyẹn ò sọ pé kò mọ́ múra. Àkókò yìí gan ṣẹ́ni tèèyàn bá ń gbàwẹ̀, téèyàn bá gbàdúrà, ó kàn fi bí panú ara ẹni. Tó bá ń fast, tó bá gbàdúrà, ó kàn fi bí panú ni. It's better for you go and eat, lọ jẹun. Àwọn tí mo ṣe wá ní ti máa fẹ́ gbàdúrà, máa ń gbé mi lóra orí ọ̀fẹ́ àti gbàdúrà, mi ò ní fi ebi panú mi, mi ò ní gbà, máa jẹun, máa yó. Táyà tí máa wọ̀n pé màá ń ready láti gbàdúrà, máa gbàwẹ̀. Ẹ jọ ṣe rí, nígbà tí mo wò ó, mo rí pé gbogbo àwa tí a wà ń bí, kò sí baby of the house nínú wa. Irú ọ̀gá mi lára sọ pé baby of the house. Tabadẹ̀ ní ká wo bó náà ṣe wà yìí, irú àwọn ẹ̀ nílùú òyìnbó, àwọn náà ti ní nǹkan kan ní account, nítorí pé ayé bàbá wọn ti dá. Tó bá ti bí ọmọ ò lè tó báyìí l'abroad, kọ́mọ kó náà mọ̀ ti l'account tẹ́lẹ̀. Irú ẹni bá wà l'abroad ń sìn báyìí, yóò ti ní account tó jẹ́ pé owó ńlá tó máa wà ní account ẹ̀. So gbogbo àwa táwa mi, ohun tí mo ń try láti sọ ni pé kò sí ẹni tó kéré nù wa. Kò sẹ́ni tó ṣe kí ni o, kò sẹ́ni tó kéré. Gbogbo wa la gbọ́dọ̀ ṣe kí ni o, la gbọ́dọ̀ múra láti gbàdúrà, torí pé according to Bíbélì tí a kà yẹn, Ìlérí tá a ṣe fún wa kì í ṣe ìlérí tó pẹ́, ṣùgbọ́n kí ló ń fa ìlérí kó pẹ́ nínú ayé wa? Òun náà ni àwọn agbára ìdíwọ́, agbára tá a pè ní delay. Ogun afi àkókò ẹni ṣe kí ni o? Ogun afi àkókò ẹni ṣòfò, ogun tó máa mú kéèyàn dàgbà tí kì í jẹ́ kéèyàn ní nǹkan àgbà. Ogun tí máa mú kí èèyàn ní ọjọ́ orí ṣùgbọ́n tí kì í jẹ́ kéèyàn ní àwọn àrítọ́ka sí nǹkan àgbà pé nǹkan báyìí ni mo dá ṣe. Tí ẹnìkan bá lè rí àmì ṣe ń bí yìí ní wákàtí, mo pàṣẹ ní gbogbo agbára tó ń dí ìran rẹ lọ́wọ́, tó fẹ́ dí ayé rẹ lọ́wọ́, agbára tó dí àwọn síwájú rẹ lọ́wọ́, tó fẹ́ dí ìwọ náà lọ́wọ́ láti fi àkókò àti ìgbà rẹ ṣòfò, àmì ni kò ṣe lórúkọ Jésù, iná bọ́lú agbára yẹn. Ọ̀dọ́ ni mò ń bá sọ̀rọ̀, ẹ já serious dáadáa kí ogun tó dá àwọn bàbá wa dúró, ogun tó dá àwọn ìyá wa dúró, kó má bàa ṣe kí ni o, kó má bàa rà wa dá dúró. Ogun tó já àwọn bàbá wa, tó já àwọn ìyá wa, kó má bàa ṣe kí ni o, kó má bàa jà wá. Ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn dáàdì wa àti mọ́mì wa, wọ́n rí ogun yẹn ṣẹ́ o. Kí ni mo ní wọ́n ṣe? Wọ́n rí ogun yẹn ṣẹ́ o. Àwa gbọ́dọ̀ rí ogun yẹn ṣe kí ni o? Àwa gbọ́dọ̀ rí ogun yẹn ṣẹ́. Bí a bá lè rí ogun yẹn ṣẹ́, tí a bá lè bá àjàgà delay yẹn jẹ́ lórí wa, yẹn ni pé a ti free. Akọ́mọ wípé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ṣe kí ni o? Ẹ di òmìnira ní tòótọ́. Yẹn ni pé àwọn èso tó wá máa ti ara tiwa náà jáde, wọ́n á wá ṣe kí ni o? Wọ́n á wá ní òmìnira nítorí pé ogun ti ṣẹ́ fáwa. Ẹ já múra o. Ibi ìpéjọpọ̀ ńlá kan ni mo ti kú o báyìí. Mi ò wo iye tí wọ́n fún mi lọ́hùn, mi ò wo owó tí wọ́n fún mi lọ́hùn, mi ò wo envelope tí ó le dáadáa. Mo kú òun bẹ̀ nítorí yín. Ẹ múra dáadáa o, torí pé ẹni tí wọ́n bá ti pè ní ọ̀dọ́, mi ò kí n fi ṣeré, torí pé ẹ̀yin ni ọjọ́ ọ̀la wa, ẹ̀yin ni ọjọ́ ọ̀la o. Ṣùgbọ́n ẹ̀yin ọjọ́ ọ̀la yẹn, ẹ mọ tẹ́ ẹ̀ ń ṣe. Tí n bá yín sọ point kankan tó lọ gbàdúrà, ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Kí ló ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe? Ẹ má fi àkọ́kọ́ ọ̀dọ́ yín ṣèlànà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ní kó lọ sí school lẹ́gbẹ̀ẹ́ ilé ọkùnrin, ilé ọkùnrin náà jókòó sí. Adé sọ pé, "Mummy, mo wà ní school. Daddy, mo wà ní school." Ilé boyfriend ló dẹ̀ ń lọ. Òun ṣe ọjọ́ ọ̀la rẹ, òun ṣe ara rẹ, ó ṣe bàbá rẹ, ó ṣe ìyá rẹ. Ta ló ń ṣe? Òun ṣe ara rẹ àti àwọn ọmọ tó bí. Tó o bá jẹ́ ọ̀dọ́ tó ń fi ẹ̀ṣẹ̀ ṣeré, tó ń jẹ nínú ẹ̀ṣẹ̀, tó ń mu nínú ẹ̀ṣẹ̀, ó ṣe daddy ẹ. Daddy ẹ ti bá tiẹ̀ débi tí ó bá dé, mummy ti bá tiẹ̀ débi tí ó bá dé. Ó ń ṣera rẹ, ó ń tanra rẹ jẹ. You are deceiving yourself. That is why a ní láti ronú ká dẹ̀ wò ó, báwo la ti ń gbé ìgbé ayé wa lójoojúmọ́, ní ìgbà gbogbo. Lórúkọ Jésù, mo gbàdúrà lónìí, Ẹ̀mí Mímọ́ yóò ṣì wà níyì ẹ̀. Àwọn bàbá ti ṣàṣìṣe, àwọn mọ̀mọ́ ti ṣàṣìṣe. Báwo ni àwa náà ṣe tó wá ní ṣe dìṣe má ṣe tán ṣe? Àyàfi ká ṣe kí ni o? Ká dá Ọlọ́run mọ̀. Bí sọ pé rántí ẹlẹ́dàá rẹ ní ìgbà èwe, nígbà tí ọjọ́ ẹbí o ṣe kí ni o, tí o ti dé. Àkókò ìgbà èwe láwa yìí, ọjọ́ bí o ti dé, àkókò gbó ṣe ń bọ̀. Ohun kan tí ẹ bá fi àárọ̀ ṣe, ó máa tẹ̀ lọ́sàn-án. Ohun tí ẹ bá fi ọ̀sán ṣe, ó máa tẹ̀ ní ọjọ́ alẹ́. Báwo ló ṣe ń lo ìgbà ọ̀dọ́ rẹ? Ṣé wọ́n gan fúnra rẹ ò tó mọ́ ti ara rẹ sínú àjàgàdìlé? Ẹni tó bá ti ń fi ẹ̀ṣẹ̀ ṣeré, ó ń ti ara rẹ̀ sínú àjàgàdìlé o. Ẹnikẹ́ni tó bá lọ fa èṣù lẹ́sẹ̀, èṣù sùn jẹ́jẹ́, òun lọ fà á lẹ́sẹ̀, òun wá ọ̀nà láti ti ara rẹ̀ sínú àjàgà. Lórúkọ Jésù, mo gbàdúrà, nínú àjàgà tí a ti kóra wa sí, lórúkọ Jésù, lónìí, Ẹ̀mí Mímọ́ yóò já wa gbà lónìí. Nínú àjàgà ìran, Tí ìṣẹ̀dá wa wà, lórúkọ Jésù, ẹ ṣàmì lónìí, ẹ̀mọ́ yóò já ayé wa gbà.
Àmín Jésù.
Mo wá wí bí a ti ń lọ gbàdúrà báyìí. Ogun tó dá àwọn màmá wa dúró, ogun tó dá àwọn bàbá wa dúró, tí wọ́n fi ń ràmú nínú ìyà, nínú ìdààmú, nínú wàhálà, tí ẹ bá rí àmì ṣe lónìí níwájú tiwa, nínú ayé tiwa, lórúkọ Jésù, iná gbé ogun náà mì.
Àmín Jésù.